Ìdáhùn ooo answer. Ìdáhùn ooo answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Ìdáhùn ooo answer. Ìdáhùn ooo answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ojú gbogbo ènìyàn pátá ṣe bára wa ló wà. Olólùfẹ́ mi ò yé rántí ìbẹ̀rẹ̀ wa.
Ìdáhùn ooo answer. Ìdáhùn ooo answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Pẹ̀lẹ́ máa bínú o, ló mẹ́ni fẹ́ gùn. Fàmí mọ́ra olólùfẹ́ mi, ká lè láṣeyọrí. Pẹ̀lẹ́ máa bínú o, ló mẹ́ni fẹ́ gùn. Fàmí mọ́ra olólùfẹ́ mi, ká lè láṣeyọrí. Má lè júmọ́ mi mọ́, ìfẹ́ mi, ọ̀rẹ́ la pera wa o, má ṣe mí bí ẹrú. Má lè júmọ́ mi mọ́, ìfẹ́ mi, ọ̀rẹ́ la pera wa o, má ṣe mí bí ẹrú.
Ìdáhùn ooo answer. Ìdáhùn ooo answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìdáhùn ooo answer. Ìdáhùn ooo answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o.
Deborah. Debbie.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o.
Ẹ tiẹ̀ ti set. Ẹ jẹ́ ń bá yín náà ta ẹ̀.
No, no, no. Bàtà mi àti jacket mi.
Ah, mo ti kó yẹn sínú mọ́tò already.
Ṣé mọ́tò ló fẹ́ wọ jacket mi àbí táyà mọ́tò yẹn ló máa kó àwọn shoes mi sẹ́sẹ̀ tó máa fi move káàkiri ni?
Ọlámi, mi understand nǹkan tó ń sọ. Ìwọ náà ló máa ń complain tẹ́lẹ̀ pé mo máa ń gbàgbé pé ó yẹ kí n máa kó síbẹ̀ ni. Èmi tí mo tún wá rántí tí mo ti bẹ́ẹ̀ kó síbẹ̀ kó tó bọ́ta gan tó wá ń complain.
Are you listening to yourself at all? So for the fact that I have instructed you to always keep those things in the car, does that mean today of all days, of all days, ó yẹ kó tún ṣe bẹ́ẹ̀?
Ṣé nǹkan kan yàtọ̀ léni tí ó fi jẹ́ pé mi gbọ́dọ̀ kó jákẹ́tì sínú mọ́tò ni?
Irú obìnrin wo lè bá torí Ọlọ́run? Ok, mo mọ problem ẹ, mo mọ problem ẹ, mi ì dẹ̀ ń jẹ́ kó kó bá mi, ń jẹ́ kó delay mi. Bá mi gbóúnjẹ mi kí n tètè jẹ́ kí a máa lọ.
Kí lẹ sọ?
Bá mi gbóúnjẹ mi.
Ṣé rí ti breakfast yẹn, kò sí problem o. Ẹ̀wà ni mo fẹ́ serve yín, mo dẹ̀ ti sè, but the issue is omi díẹ̀ wà nù ẹ̀, mo wá fẹ́ kó gbẹ.
Kí ló ló ṣe?
Ẹ̀wà ni.
Ẹ̀wà ló ṣe.
No, ẹ̀wà àti bread ni o. But omi díẹ̀ ló kọ̀ kún bẹ́ẹ̀ kó gbẹ. So tó bá gbẹ ń sì máa sábà kọ̀ kú bíi 5 minutes.
So màá lè dé ọ́fíìsì, màá máa fi so pa àwọn colleagues mi, àbí màá lọ máa punch káàkiri, àbí? Ah! Ok, ó tún àti wá jẹ́ ẹ̀wà náà kò tún tí ì jiná.
Má bínú, kò ní pẹ́ jiná. Ẹ̀wà dẹ̀ wà nutritious o, kò mọ ni.
Do you know what time is it? Wago, this is quarter after 7. Ṣé o fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni?
Baby, your office is just 5 minutes drive away. But ẹ̀wà yẹn ò ní pẹ́ jiná now.
Jésù, irú obìnrin wo ni ẹnu? Jọ, time ò lè jí?
I woke up at 6 a.m.
So àwọn obìnrin alálùbáríkà tó fẹ́ tó ilé wọn, ṣé 6 náà máa ń jí? I know your problem. I know what your problem is because you work and earn money and I do so too. So equality complex yet you first setting sínú life ẹ, and I will not let that happen. Mo mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ. I will stop you from working and turn you to that full housewife you're supposed to be. Tó ti yẹ nǹkan tí màá ṣe fún ẹ nìyẹn.
Oh, it's okay. Ṣẹ́rí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀wà yẹn gan àti gbẹ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó yé yín. So kí n bá yín pack ẹ̀, kí ẹ jẹ́ lọ́fíìsì tẹ́ bá dán, màá bá yín gbé size.
Ọlọ́run ẹlẹ́dàá mi. The last time I was praying for a wife, I thought I was praying for an intelligent woman, not knowing this entity. Can you imagine? So o fẹ́ pack oúnjẹ sínú inú food flask fún mi. Màá dàbí ọmọ kindergarten, màá gbé oúnjẹ yẹn lọ sí school, lunch box, lunch box. Is that what you are insinuating?
No, it's not lunch.
Oh my God! Mi ò ní jẹ́ kó delay mi. I know what to do to you. Tí má dé, èmi àti ẹni.
Darling, Darling, o ti má máa bínú báyìí, so kò yọ hug.
Hugging kan, sleep ni.
Ọmọkùnrin yìí bá ń ṣe báyìí, ṣó fẹ́ pa mí? Ẹ̀wọ̀n gan ti jóná báyìí.
Ọ̀rẹ́ rẹ̀, Alpha. Are you serious? Where you dey? Okay. Jẹ́ múra ní ìrọ̀lẹ́ náà ní usual joint one yẹn. Má worry, má worry, má worry, àkókò.
Ẹ ṣe. Wàá ṣe eré. Okay. Wow. Mo rò bó bá ṣe mistake yìí báyìí.
Ah, no sir, mi ò lè ṣe mistake sir.
Okay, that's good, that's good. Thank you. Ṣe máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣé.
Ọ̀gá.
Bóòlù ni?
Wẹ́, wàhálà ti wà. Owó ẹ̀ tán ní kó wá defend tó ń láàgùn nínú AC, wọ́n náà máa withdraw ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé fún junior staff.
Ah, no.
Farabalẹ̀, máì tí ẹ ní sùúrù. Mo ń sọ fún ẹ nǹkan tó ń sọ ni. Ó di mélòó? Ó di ó tún ti ń làágùn. Ok, ó di méjì. Ṣó wá rí ìkẹta ni wípé tí wọ́n bá wá gbé fún junior staff tó bá ṣèṣì ṣe dáadáa lẹ́yìn ẹ̀ ju ẹ lọ, you are in trouble. N tí mo ní kí n wá sọ fún ẹ.
Wọn ò lè ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. So mistake ọjọ́ kan náà fẹ́ fi counter gbogbo nǹkan tí mo ṣe ṣe.
Defend nínú AC tó dẹ̀ kí n sweat. Look, jẹ́ kí mi ya ẹ lọ́pọlọ. Now mo ti wá gist ẹ báyìí, ó ti já sí. Ìwọ ni kó wá mọ ọgbọ́n tó máa máa gbà wọlé sẹ́yọ kọ̀ọ̀kan wọn lára tó fi máa máa jẹ́ kán mọ̀ ẹ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, kò sí pé nǹkan kan ṣe ẹ́ o. Or second option, bóyá kó o kúkú lọ sí hospital kó lọ ṣe check up, kó o dẹ̀ mú result check up ẹ wá fún wọn wípé ẹ gba o, nǹkan kan ṣe mí o.
Ah, ní sùúrù ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. So you of all people now, mo náà believe pé bí mo ṣe wà yìí, ara mi ò yá, mi ò wà okay.
Ọ̀rẹ́ mi ni ẹ, àjọ ń ṣiṣẹ́ ní company kan náà ni, but I must tell you the truth. Nígbà rí nǹkan tó máa gba ìjẹ lẹ́nu ẹ, ò lè wá tọrọ owó lọ́wọ́ mi kí n fún ẹ o. Òun ni mo ṣe tètè wá ń sọ fún ẹ ń sìn.
Deborah.
Tani ní tani wọ́n fi kí wọ́n sókè, kí ló wá ṣe?
Ẹ má bínú sá.
Táyà mọ́tò yín ló jò sí ìta ń bẹ̀ yẹn.
Táyà mọ́tò tèmi jò? You are very stupid. Tó táyà mọ́tò mi bá jò wọ́n ò lè kọ́ lẹ́kọ̀ọ́ tó wọ ní ọ́fíìsì. Are you crazy? Get out!
Sir.
Will you get out?
Wọ́n ní tí yàrá bá gbé mi sọ́lẹ̀, kékeré náà máa jà láǹtà lórí ẹ̀, ṣé o ti rí? Mo mọ̀ pé Mr. Adébẹ̀ṣin àti Mr. Adémi ń bọ̀, àwọn náà máa fẹ́ gbéṣẹ́ yẹn fún un. Wọ́n ti wá ọ̀nà láti pull me down. Ọlọ́run ẹni fún wọn ṣe.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí company níbí ẹ, oríṣiríṣi nǹkan tó bá ṣẹlẹ̀ ló máa run through easily. So òun náà tó náà, ṣé kìí ṣe pé bóyá wọ́n ní kí bọ̀bọ̀ ìkan máa train, bóyá wọ́n ti ń dictate pé mi ni máa inform ẹ, máa fún ẹ ní gbogbo ọ̀rìjò tó bá ń ṣẹlẹ̀ nínú. Well, I'm sorry, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìyàwó mi ṣì lóyún, kò dẹ̀ ní pẹ́ bímọ, and aside from that, ó mọ̀ pé àwa méjèèjì kò ní dáa káwa méjèèjì kan lé wa kúrò ní ọ́fíìsì pọ̀. Tí wọ́n bá sì lọ, èmi sì lè, you understand, èmi sì lè dúró.
O ti write me off nìyẹn.
Mi ì write ẹ off, má ṣe mistake. Sórí kò ní dáa kí wọ́n lé àwa méjèèjì lọ́fíìsì ká tún wájọ máa fẹsẹ̀ rìn kiri títì máa wáṣẹ́. Tí wọ́n bá lé wọ, èmi á retain. Tí wọ́n bá need anything while you are searching for job, máa sort ẹ̀, you understand? Jẹ́ ká pàdé mi tá a ti ń pàdé lálẹ́.
Hello? Ẹ ti wà ń tà? All right, mo ń bọ̀ àṣìlè.
Ìdáhùn ooo answer.
Ọdún iṣẹ́ mo sọ fún ẹ ọkàn nígbà gbọ́. Mo fúnra ẹ sọ̀rọ̀ sí o ní bó ṣe ń sọ̀rọ̀ tó ń different project, tó ń ṣe presentation, o kàn ń gbọ̀n, ò ń làágùn, o tẹ̀ get ara ẹ̀. Can you see it now? Nǹkan tá à ń sọ fún ẹ ṣe pé ó ti ń ṣẹlẹ̀ ẹ̀sìn. As a man, you have a responsibility to balance your life. Iṣẹ́ wà lọ́wọ́ kan, home wà lọ́wọ́ kan, personal life tẹ gan ó tún wà bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ balance gbẹ. Tí kan bá ti lè yẹ̀gẹ̀rẹ̀ báyìí, ó máa affect yòókù. Tí wọ́n pass recommendation office wa pé ẹ presentation tó ṣe orí bákan, the management should look at it, probably you have health issues and all that. Mo rò pé health issue kẹ.
Gẹ́gẹ́gẹ́gẹ́ tó yẹn wo kò ní pẹ́ kó tó yí ẹ.
Ó jẹ́ kọjú mọ́ nǹkan tó ń ṣe ẹ́, ó kọjú mọ́ṣẹ́ tó ń ṣe.
Wọ́n ló kú gbọ́rọ̀ wá bá mi. Mo dẹ̀ bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀.
Whatever.
Wọ́n ló mọ̀, èké ìbídùn. Ojoojúmọ́ ló máa ń fún ní query.
Well, I think ladies first.
Of course.
Okay now. Ọkọ ní nǹkan la jọ ṣe. Yeah.
Richie money.
Let's make a toast.
Okay.
To long life.
And prosperity.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you, Debo. Happy birthday to you.
Hooray!
Are you seeing nǹkan tó máa sọ nìyẹn? Tí ìyàwó bá wà, Tó bá múnú ọkọ ẹ̀ dùn lóòrèkóòrè, inú ọkọ náà á dùn láti lè ṣe kíni, láti lè celebrate ìyàwó bẹ́ẹ̀. Pàtàkì ẹ pè mí tó ní ẹ òun fẹ́ celebrate birthday fún ìyàwó òun, òun fẹ́ ká ṣe all night. Mo ní ah, má bínú, èmi ò ní lè bá yẹn sùn club lálẹ́ because ìyàwó mi máa bínú lé, you understand? That okay, olókè máa rí kíní kan, okay, ká kọ́ ṣe wọ́n in house kíní kan. Mo ti gbọ́, no problem, I'll make her time. And I'm just saying this because mo mọ ipa tó ti kó nínú ayé ọ̀rẹ́ wa, and I'm saying thank you, thank you, thank you, thank you. Because mo máa ní behind every successful man there is a woman.
And not just an ordinary woman there. A beautiful, smart, and intelligent woman like my Debbie.
Àwa tí àwa níyàwó wa ń kó báyìí.
Hello. Kọ́lá ń tó pèsè yín náà rìn síbi tó yẹ kẹ́ ẹ rìn sí. That is the truth. Ìwọ tó bá ń wáyàwó gidi bí ìyàwó ọ̀rẹ́ wa, ìyàwó alálùbáríkà, ìyàwó tó farabalẹ̀, tó support ọkọ ẹ̀ lóòrèkóòrè, ó máa kúrò lẹ́gbẹ́ kí ni ìyàwó máa ṣe, ẹgbẹ́ kí lóbìnrin máa ṣe, ẹgbẹ́ àwọn òjò lábánjí.
Ẹ ṣé gan, thank you so much. Ẹ wo, ẹ má dá wọn lóhùn o. Ọlọ́run máa pèsè ìyàwó tẹ̀yìn náà fún
Àmín o, àmín o, àmín o.
You see, really appreciate you and fẹ́yìn tẹ́tí ìyàwó mo máa ń gbàgbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á pèsè ìyàwó gidi fún yín and ilé yín ò ní dàrú, ẹbí yín ò ní dàrú. Mọ̀ pọ́pọ́ ẹ nífẹ̀ẹ́, yeah, I know that for sure. Pọ́pọ́ náà nífẹ̀ẹ́, ìfẹ́ yín ò ní dòbò.
Happy birthday, darling.
Ọmọ aago lọ́ọ̀bù.
Ẹ wo
Kí lórí? Mi ò rí kankan, èmi mi ò rí kankan.
Ìyá mi gbà pẹ̀lú ilé.
Má wọ orí yẹ kó máa lọ, èmi wà níbí báyìí.
Ẹ bá mi kí àwọn ará club.
Richie man.
Ọlámi, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ pé o gbìyànjú láti pa mí lẹ́rìn ayọ̀ lọ́jọ́ birthday mi. Although láti bí ọdún díẹ̀ náà sẹ́yìn, bí ìjà, bí argument, bí everything la máa ń ṣe, so ó tiẹ̀ rántí birthday mi rárá mọ́. But this year, mo notice pé o try láti make me happy, even though although small party ni, but mo appreciate pé o tiẹ̀ gbìyànjú láti make me happy. Thank you so much. I really appreciate you.
Ó rí mo ṣe ń wù ẹ́, ó kàn ń ṣe lẹ́yà ara ẹ̀. No, ṣó mọ̀ pé lẹ́yà ara ẹ̀ ló ń ṣe ni? Ok, ṣé níbẹ̀ yẹn torí pé mo kàn ń play along láti lè reduce extent tí ẹ̀tẹ́ àti ẹ̀sìn ẹ̀ máa dé? Oh, torí pé mo ń fọwọ́ pa ẹ́ lára, mò ń rẹ́rìn sí ẹ̀, òun náà giggle back, ìyẹn ti fún ẹ ní change of mind pé everything is settled. Ṣé tí etí bá tiẹ̀ ń dùn ẹ́, ṣé o tún fọ́jú ni? Are you blind? Haven't you taken your time to notice my fingers? Ṣé o rí pé the love band is no more there, and that simply implies ìfẹ́ yẹn ti kú. The love is dead. It's dead. Don't you get it? Ọ̀dẹ̀ ni ẹ.
Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ojú gbogbo ènìyàn pátá ṣe bára wa.
Ọlámi.
Olólùfẹ́ mi ò yé rántí wa.
Oh my God. Oh, tẹ̀lé máa ro tèmi fún. Ọlámi. Ah. Tèmi máa bá mi o.
Tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀.
Yeah, Sọ fún kan ní sùúrù fún mi fún bí like 5-10 minutes. All right, then anybody bá dé again, Sọ fún wọn pé mo busy lọ́fíìsì, I'm busy with my friend. Alright, o ṣe. Alright.
Ọmọ wa o.
Báwo ni ilé?
Ah. Ó lé wà bóyá wà jàre.
I've got good news for you.
Ah. Good news. Share with me now.
Proposal to submit lele.
Eh?
Wọ́n ti approve contract yẹn.
What?
Yes.
Wọ́n ti approve it?
Of course.
Oh my God. Ah! At last. Ọ̀rẹ́ mi, ó ṣé gan, ó ṣé gan. God bless you.
What are friends
God bless you. Ah!
What are friends for?
Ah! At last.
Wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Eh.
Condition kan tó ń fún mi ni pé àwọn ò ní fún ẹ ní upfront payment. So bóyá tó bá ti ṣe like a month or two, wọ́n á ṣe wá san bí 60 or 70%, then the rest will be after the completion of the project.
Ọ̀rẹ́ mi, you know my financial status. Mo yáwó ní bank ni, mi ò lè tí ì san tán. So bank kò lè yá mi lówó mi.
I know, and I have that in mind already. And that is why I'm ready to give you a little change.
Eh?
Kókó lọ fi bẹ̀rẹ̀. Dóò, máa gbó mi padà.
Ó bá mi win contract yìí. Ó tún fẹ́ yá mi lówó láti fi bẹ̀rẹ̀. Ah, ọ̀rẹ́ mi, God bless you. God bless you. I'm so grateful.
What are friends for? What are friends for?
Ah.
What's the problem, ọ̀rẹ́ mi? Account number tó send mi sí mi last time yẹn náà ni àbí?
Ẹ̀ òun náà ni.
Ẹ máa ṣe sí.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́, ibi báyìí, ṣé mi ò lè change ẹ̀ ni?
Ọ̀rẹ́ mi, èmi náà ti wò bẹ́ẹ̀ tẹ́lẹ̀, but ṣọ́ra àwọn people yìí, mi ò ní fẹ́ kó change anything nínú nǹkan tó ti fún ẹ yìí. Bó ṣe wà nù plan wọn yìí ni kò ṣe bá wọn ṣe. Jọ ọ̀rẹ́ mi, mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan.
Kí ni?
Mo fẹ́ kó ṣiṣẹ́ yìí dáadáa kó má bàa bà reputation mi jẹ́, then fún recommendation tiẹ̀ náà for other projects.
Ah. Ọ̀rẹ́ mi, we all have a name to protect. So mi ò lè ta ní Jimmy èmi àti ẹ, so má worry.
Alright.
Ẹ̀hẹ́n, màmá yìí kan bẹ́ẹ̀.
Ah, ìyàwó mi, ó wà oúnjẹ sí mi lọ́rùn.
Ah, ó ti mo rí ṣe lára ẹ̀. Ah ah, ó rí bó ṣe tó. Ó yọ gan ni.
Dúró, ṣé Akeem Jimoh ti gbé aṣọ wedding ẹ̀ fún
Eh?
What do you say?
Daddy, is mommy not following us?
Safety first.
Afẹ́fẹ́ lẹ̀mí tó bá ti fẹ́ lọ, tó bá ti fẹ́ lọ, kò lè wálé mọ́.
Ọlá mi, súnmọ́ pé mo ti ń béèrè question kan lọ́wọ́ látàárọ̀, ó ò dá mi lóhùn. Ó kàn dribble mi, mo lè suspect pé you are up to something. Hey, kí gbogbo ló ń ṣẹlẹ̀ nìkan látàárọ̀? Ọkọ̀ gbẹmí jáde, à ń jẹun, ó insist pé ká ní uniform outfit, a dẹ̀ rán àtúwọ̀. Kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ ní ìlú? Kí ló ṣẹlẹ̀ gbogbo? Àti dé látàárọ̀ sí mo dẹ̀ bí ẹ bọ́ òkè o. Kí ni purpose ẹ̀ ní yìí o? Ṣé wọn kò sí ìdáhùn? Mo kàn ṣáà ń ṣe bíi celebrant kan látàárọ̀, mi mọ̀ kọ́ táwọn celebrate.
God. Babe. Ṣé o rántí date òní ṣá?
Date ni?
Yeah.
Today is 20th of May. Yes.
20th of May. And what exactly is so special about that particular date?
Ṣòde, o mọ̀ pé mi ò mọ̀ date, mi ò mọ̀ nǹkan guess o. Ṣó bẹ̀rẹ̀, kí ló special about 20th of May?
Ah! You see, that day is the day I met the Love with my
Are you for real? Ṣé May 20 ló lápàdé ni?
So,
Mi rántí. Àwọn tí máa ń keep okay wedding date, birthday. Ìjọ́ ta pàdé gangan, ó tún fẹ́ máa celebrate my baby.
Mi ò lè gbàgbé ọjọ́ yẹn because ìjọ́ yẹn ni ìdùnnú ti ṣubú wọnú ayé mi. Ní ayọ̀ ti ṣubú wọnú ayé mi. Ní ayé mi ti ń tó.
I'm the luckiest woman on earth. Thank you, darling. Thank you. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for making you a very responsible husband. I love you, darling.
Baby mi.
Yes, dear.
You know what? I don't want to make promises because I have blood running through my veins too. But àwọn Yorùbá sọ pé ìgbà tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fọ́.
Yes.
Bẹ́ẹ̀ àwo tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fàya.
That's true.
Nítorí yẹn ni mo ṣe fẹ́ fi promise tí mo fẹ́ make yìí lé Ọlọ́run lọ́wọ́. Olórí mi.
Yes, darling.
I will promise you I will forever make you feel like a
Thank you, darling.
You're welcome.
Ṣé wàá mú nǹkan? Ọ̀rọ̀ ọmọ ọkùnrin tó. Nǹkan kan ṣẹlẹ̀. Mo ṣàmọ̀ pé bí a kì í ṣe tọ́jú ẹ̀ kí n sọ fún ẹ lọ́la àbọ̀tún lábọ̀. Nǹkan tí mo gan gbé kò mí láyà yìí gan, ó yẹ kí mi gan sọ fún kí mi gan shock ẹ back lẹ́nu. Yes. Ó rántí pé I was feeling funny tí mo fi lọ sọ́dọ̀ Dr. Kíkẹ́ ọ̀rẹ́ mi náà.
Yeah.
Bí kí n lọ ṣe check up. A ti ṣe check up o. Ó jẹ́ believe pé result jáde. Ṣé bó ṣe ń wo ìyàwó ẹ̀? I am double.
Wait, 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 wait. Are you telling me you're pregnant? Jesus! So happy. So I'm gonna be a daddy!
Yes, I'm gonna be a mommy.
I love you. Ah!
Kí ni?
Kò lè mọ bínú mi ṣe dùn tó.
Okay.
Sórí tí ọmọ yẹn bá lọ jẹ́ ọkùnrin, I'm gonna get you a land in Lekki.
Oh my God. For real?
Yeah. But tó bá wá lọ jẹ́ obìnrin,
Kí ló máa ṣe tó bá jẹ́ obìnrin?
Àgàgà kó wá tún fine kó ní ojú tí ìyá ẹ̀ ní. Kí ni mo máa ṣe yẹn náà? Wà lọ ṣe shopping ní Dubai.
Àwọn jẹ́ kó jọ́ obìnrin.
You know I love ladies.
Jẹ́ kó jọ́ obìnrin fẹ́ lọ ṣe shopping.
Really? Ó like shopping jù.
Ah, before. Thank you so much, darling.
Love
Thank you.
Kí ló wà wájú orí ẹ̀?
Ṣòro fi gbogbo yẹn lẹ̀ ẹ wá nígbà tó tiẹ̀ ṣẹlẹ̀ jẹ́ ká wọlé.
Kí ni ká lọ ṣe mi?
Màá sọ̀rọ̀ jù.
Jesus!
Oh my God. For how long will all this continue?
Ẹ̀yin ẹ̀ fine báyìí. Mo ṣàwo náà pé tí mo bá upload picture yín sọ̀rọ̀ lábàá pàdé màkàn ọ̀gá grandma ẹ̀ ló ń dán báyìí. Ó yẹ ẹ̀pọ̀ ẹ̀jẹ̀ sáré fún yín short kan.
Ẹ ó yá, ṣe ṣe ṣe.
Ẹ Ẹ ò ṣe láì.
Ṣé yẹn náà ti dà? Eléyìí.
Ẹ nà òun làwọn ayé ìsìn máa ṣe tán wọn kọ́ máa lè mọ̀ pé nǹkan wà bẹ̀ pààlà arúgbó ńlé.
Kí tún ni kí n tún ṣe náà?
Mama.
Ẹ my darling.
Ẹ rẹ ma.
Ayọ̀ mi darling. Jẹ́ ẹ kọ́kọ́ gbọ́mọ mi. Jẹ́ ẹ kọ́kọ́ gbọ́mọ mi.
How are you, my darling?
Mami.
Ọ̀gá.
You bet, Grandma.
Oh, my baby. Thank you, thank you. Gbọ́nà, ìyàwó mi ńkọ́?
Ah, ìyẹn kẹ, ẹ wò bá ṣe. Pẹ́ dàgbà kẹ́. The last time I saw you were like 10 or 12 or thereabout.
Mo ti ń kí yín láti gbà tẹ́tí wọlé bọ̀, ó dẹ̀ kí bẹ́ẹ̀ dé mọ́ sí yẹn ló wà lójú yín.
Ah, mo ń bá skinú fún orí abẹ́tẹ̀ grandma lọ́wọ́ ni, má bínú, má bínú bọ́. Nísòro, ṣé dàda ni láti kékeré ni àbí òun nítorí ẹ̀?
Ah ah, ẹ̀gbọ́n yẹn fẹ́ sọ pé ẹ mọ̀ pé báyẹn ṣe ń sìn ẹ̀yin náà tẹ lọ tẹ kúrò ń gbọ̀n àwọn nǹkan.
Ẹ̀ẹ́ tí mo lọ.
Ọmọ àkẹ́lẹ́ lẹ́yìn.
Ah,
Ọmọ àkẹ́ni.
Grandma, ṣe rí lónìí, anywhere tẹ́ bá fẹ́ lọ, you just name it, you know I'm always ready for you.
Ẹ wo grandma, ẹ má worry, ẹni birthday yẹn àbí, ẹ má worry, a máa bọ́ ọ̀nà máa gbé yín jáde máa tẹ̀lé.
Èmi ò ṣàmọ̀tí.
Ah ah, ẹ má worry, ẹ ní mọtí, ẹ má worry.
Ṣe bí o ṣàbò eré àbí báyìí dáadáa.
Ìyàwó mi ló ń pè mí yìí náà.
No, ẹ má worry, ẹ má gbé ẹjẹ lọ.
Dúró.
Mo ń bọ̀.
Ẹ tó bá ti kóòtù bá mi sọ fún.
Hello?
Kó bá mi. Ẹ bóyá ó ti jí.
Fóònù ẹ ti kú.
Ah.
Honestly.
Ẹ ṣé mi lè ok, fóònù ẹ ti kú báyìí.
Ó ní sáìn kan tí fóònù ẹ̀ máa ń ṣe tó bá ti fẹ́ kó máa ṣe tó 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 bí ẹ̀mẹ́ta kan tó bá lè ṣe bẹ́ẹ̀ máa kú. But ẹ má worry, ká tó flex tán, á ráyè láti reach ẹ.
Èmi náà gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀ nígbà yẹn tí n bá ti ṣe tán nìyẹn o.
Àní ẹ̀ ní ìtẹ̀ ẹ fara yín balẹ̀.
Màá ṣáà jẹ́ ń dọ́dọ̀ ẹ̀, jẹ́ ń dọ́dọ̀ ẹ̀.
Ìdáhùn ooo answer. Ìdáhùn ooo answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Ìdáhùn ooo answer. Ìdáhùn ooo answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o.
Ayọ̀! Hope you're not being naughty over there. Ayọ̀! Tí mi gbóhùn ẹ̀. Máa yẹ kó tí ń turn it upside down fún mi bẹ́ẹ̀. Ayọ̀!
Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́?
Ayọ̀!
Ojú gbogbo ènìyàn pátá ṣe bára wa ló wà. Olólùfẹ́ mi ò yé rántí ìbẹ̀rẹ̀ wa.
Ìdáhùn ooo answer. Ìdáhùn ooo answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Pẹ̀lẹ́ máa bínú o, ló mẹ́ni ìfẹ́ gùn. Fàmí mọ́ra olólùfẹ́ mi, ká lè láṣeyọrí. Pẹ̀lẹ́ máa bínú o, ló mẹ́ni ìfẹ́ gùn. Fàmí mọ́ra olólùfẹ́ mi, ká lè láṣeyọrí. Má lè júmọ́ mi mọ́, ìfẹ́ mi, ọ̀rẹ́ la pera wa o, má ṣe mí bí ẹrú. Má lè júmọ́ mi mọ́, ìfẹ́ mi, ọ̀rẹ́ la pera wa o, má ṣe mí bí ẹrú.
Ìdáhùn ooo answer.
Debbie.
Ìdáhùn ooo.
So ó wà nínú ilé bẹ̀yẹn látàárọ̀ àbí?
Ọlámi, má bínú. Mo ní attack ni, so mo ń try láti sáré ṣe oúnjẹ tí máa jẹ. Sitting room mo gbàgbé fóònù mi sí, mi mọ̀ pé ó ti ń pè látẹ̀kùn jọ ọkọ mi, má bínú.
O ní attack. I've been calling you, shouting your name and doing all sorts. You kept me here for the past 15 minutes. Ó sọ fún mi pé o ní attack orí burúkú àbí?
A ní kó má bínú, kó tiẹ̀ jẹ́ ká wọlé, má bínú, mo gbà pé mo ṣe mistake, má bínú jọ ọkọ mi.
Pẹ̀lẹ́, má bọ̀. Wá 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 wá. Gbé wọlé mi ò ní.
Bẹ́ẹ̀ gbé mọ́tò wọlé, ó ṣe ń bínú jọ.
Ẹ gbé mọ́tò wọlé. Mi ò gbé ní bínú. Gbé mọ́tò yẹn wọlé.
Báwo ló sọ pé kí n bá àwọn gbé bí báwọn gbé mọ́tò wọlé ní kí ló wá ṣe tí ò tún sílẹ̀? Ọlámi, o tí ṣí main gate now. Ọlámi,
Ṣe bókùnkùn ló wà. Inú ní
Ọlámi, o tí ṣí main gate fún mi.
ṣé ẹ ti gbọ́? Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókùnkùn ló wà.
Ọlámi. Ṣó tì mí mọ́ta?
Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòro.
Ọlámi, ọmọ pé mo sọ pé mo láta kò dé má ṣe báyìí fún mi, ṣí gate kí.
Ṣé ẹ ojú gbogbo ènìyàn pátá ṣe bára wa ló wà.
Ọlámi,
Olólùfẹ́ òye rántí ìbẹ̀rẹ̀ wa.
Ọlámi.
Mr. Kolade. Yeah, it's nice to have you here. You see, I'm a new doctor here. And going to your wife's file, I realized she's an ulcer patient. And this ulcer, coupled with the fact that she's going through a lot of stress, she lost a baby. And one more thing tí mo tún wá realize ni pé probably monitor bó ṣe ń feed, she's not feeding well. Emo, you and I know that she's an ulcer patient, and you should make sure that she's feeding fine. Ó jẹun dáadáa. Anyway, ọ̀pọ̀ ọ̀rọ̀ òkun àgbọ̀n. I'm just going to write you some drugs here. Ẹ máa ní láti get it fún wọn. So get ẹ lè make sure pé ẹ tètè ra wá o. Ẹ má fi falẹ̀ rárá o. Tá bá ti dé kíní bẹ́ẹ̀ máa rí wọn.
Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde. Ṣé ẹ ti gbọ́? Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókùnkùn ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde.
Where is everybody?
Ṣé ẹ ti gbọ́? Ojú gbogbo ènìyàn pátá ṣe bára wa.
Mọ́mí,
Ọkọ mi.
ẹ káàbọ̀ ma.
Báwo ni? Báwo ni?
Fine ma.
Báwo ni health ẹ?
Mo wà okay.
O sure?
Bẹ́ẹ̀ ni ma.
Jẹun yìí.
Mo wà okay ma.
Ó yà mí lẹ́nu. O sure pé wà okay ṣá?
Mo wà alright ma.
That's nice. Mo dúpẹ́.
Ẹ jókòó mọ́mí.
Máa kó mi láyà sókè. Ìwọ tó yẹ pé níjọ́ birthday mi tí n bá wẹ̀yìn báyìí, ìwọ ni mo fẹ́ rí. Ó dẹ̀ tún pè mí níjọ́ yẹn láàárọ̀ ọjọ́ yẹn. Bí mi ṣe tún wá tún rí ẹ, àyà mi já.
Mo ti lo oògùn màmú dẹ̀ ti wà okay.
Kí wá ní kí ló ń ṣe ẹ́ gangan?
Kí ni ulcer mi yẹn náà ló come up again, attack yẹn, so I couldn't make it.
Kí wá ló ṣé wọ́n fún ẹ ní oògùn lóṣù ṣá?
Màámi.
Ọkọ mi, ṣàlàáfíà ni.
Ẹ sọ fún wa pé ń bọ̀.
Mo ní kí wọ́n wò ìyàwó mi.
Darling, mọ́mì sọ pé ẹ sọ pé ara mi ò yá lọ́jọ́ birthday wọn.
Ẹ ara ẹ ò yá.
Ṣó ń jẹun ṣá?
Mọ́mì, mo máa ń jẹun.
Grandma kò kì í jẹun o. Ẹ dẹ̀ kó mi ò fún oúnjẹ ṣeré àti máa stock kitchen pẹ̀lú oríṣiríṣi oúnjẹ tó bá ṣe breakfast fún mi tó ṣe dinner tán tí ẹ á máa wò lójú báyìí ni. Ẹ bá mi sọ fún un.
Ṣó tán?
Mọ́mì, ẹ má dà lò, mo máa ń try. Okay, ẹ má worry, màá tún improve.
Ó dáa jọ̀ọ́, máa jẹun, ṣó ti bọ́kọ mi.
Màámi, àwọn kú dẹ̀ wá ń kọ́ báwo lára wọn?
He's fine now.
Gbàtẹ́ ìpè mí pé wọ́n lára wọn náà yà ẹ̀rú bà mí. Mo rò pé ṣé wọ́n jọ ń transfer ìsira wọn lára.
Ó sú mi o, ó sú mi o, but ara wọn kò ti yá. Ara wọn ti yá ń tiwọn.
If that is the case then.
Ara wọn ti yá.
Èyí lè jẹ́ pé wá kí mi lè kí ni jíjẹ kí ni.
Jíjẹ, èmi ò jẹ nǹkan kan.
Ah, màámi, ẹ ní jẹun ní ilé mi.
Ẹni ẹlẹ́ni, o tún fẹ́ máa stress ẹ̀, o tún fẹ́ máa stress ẹ̀, èmi ò jẹ nǹkan kan.
Ti gbọ́ wo wọ kitchen kò bá grandma ṣe sẹ̀mó.
Mo tiẹ̀ trust mọ́mi, àwọn náà jẹun, àwọn náà ṣeré lẹ́ẹ̀ ní jẹ́ kí ni. Mo ń bọ̀ mà.
Òun ṣé mi fẹ́ jẹun báyìí?
Mo ń bọ̀ mà.
Màmí.
Wọ́n èmi ò fẹ́ kó mọ ìṣe wàhálà o.
Ẹ jẹ́ kó lọ dáná fún yín. Kí ni iṣẹ́ ẹ̀ tí ò bá lè dáná?
Ọmọ ológun.
Owó ẹ fi ọ̀rọ̀ tiẹ̀ lẹ̀. Báwo dẹ̀ ni? Ṣé dé sáìtì yín? Mo ti ní kọjá blocks ibẹ̀ ń jẹta.
Ó ṣe o, àwọ̀ wo òṣùbà ẹ rèé. Ó ṣe ọmọ ṣe fún ọ náà jẹ, ọmọ ṣe fún ọ. Ìyàwó mi, Àmọ̀kẹ́ Àdè, ǹlẹ́, bóò ni?
Màá mọ́mi. Màá.
Kí ló ṣojú ẹ?
Kò sí nǹkan kan bí mo ṣe bẹ̀rẹ̀ ìgbé pọ̀ jáde yẹn. Òyì yẹn kàn dédé kọ́ mi ni.
Jẹun wò ná, jẹun ojú ẹ, jẹun wò, jẹun ojú ẹ.
Mọ́mi, kò sí nǹkan kan. Òyì yẹn ó ti ń kọ́ mi.
Jẹun ọwọ́ ẹ.
Kí ni?
Ó yá, ó yá, làwọn ẹ̀ wò.
Mọ́mi.
Làwọn ẹ̀, làwọn ẹ̀, làwọn ẹ̀ jẹ́.
Mọ́mi.
Ìyá tún sí.
Mọ́mi, kò ṣe nǹkan tẹ́ ẹ rò, mo ti kàn feel sick ni.
Kéèké wẹ́wẹ́wẹ́ ló sí ló sí. Ó ti yé mi o, mo ló ti yé mi. Ó mọ̀ nǹkan tó máa ṣe fún mi nsìn. Rọra bọ́ apron, ṣó fẹ́ kí n jẹun? Ó fẹ́ kí n jẹ sẹ̀mó yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá, ra bọ́ apron yẹn fún mi.
Ah ah. Máa ṣe oúnjẹ yẹn, kò sí nǹkan tó ṣe mí.
Mo ní kó o bọ́ apron. Má jẹ́ aṣọ dìjà o. Ó yá.
All right.
Kò lè yé ẹ, yóò yé ẹ lọ́la.
Mi ì sure pé nǹkan tẹ́ ẹ rò ló ń ṣẹlẹ̀.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Kò lè yé ẹ.
Màmí, kí ló tẹ́ ẹ gbà tẹ́ ẹ jọ ń pariwo yẹn àti?
Ah, kò lè yé wọ̀. Kò lè yé ẹ, yóò yé ẹ lọ́la. Kò lè yé ẹ. Wò kúrò kúrò.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Kí lẹ jọ ń, kí lẹ jíjọ ń?
Kò sí ìtọ́kọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n kọ̀ ẹ̀ ni? Lọ jókòó. Mo ní kó lọ jókòó.
Ẹ ní sùúrù náà, báwo ẹ ní sùúrù, báwo lẹ ṣe máa dáná tó máa lọ jókòó irú?
Èmi ni mo fẹ́ dáná.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kó ohun tó ṣẹlẹ̀. Mo ní kò lè yé ẹ.
Ẹ dẹ̀ láyé mi náà.
Ọ̀rọ̀ obìnrin ni.
Ah.
Ọ̀rọ̀ obìnrin ni. Ṣebí ó fẹ́ kí n jẹ sẹ̀mó ni?
Ẹ̀hẹ́n.
Ẹ jẹ́ kó lọ jókòó sí sitting room jẹ́jẹ́.
No, no, that can't work.
Jẹ́ kó lọ jókòó kémi fúnra mi kí n prepare sẹ̀mó yẹn, kí n fún ní ẹran méjì, kí n tọ́jú ẹ̀, kí n ṣe everything. Wá yẹ ẹ, kò lè yé ẹ, yóò yé ẹ lọ́la.
Mami, ẹ má sọ mi sínú òkùnkùn náà.
Ẹ wá, ọ̀rọ̀ obìnrin lélẹ̀ yìí, owó tiẹ̀, owó tiẹ̀.
Irọ́, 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 irọ́.
Ó dáa, lọ́ba ń gbèsè mọ́ wa, màá fọ kinní fúnra mi. Màá fọ.
Are you serious? Màámi, ṣé kò tẹ̀lé sọ fún mi nìyẹn?
Àwọn náà lọ. Èmi ò tí ì sọ bẹ́ẹ̀ o. Mọ̀mísí ló sì sọ bẹ́ẹ̀, jẹ́ kí èmi ṣe test náà o.
Mo ti gbọ́.
Èmi ò mọ̀ sí o.
Ẹ mọ̀ pé bá ṣe ẹ ní sùúrù.
Kíni kíni kíni?
If that is the case then, ẹ bọ̀ ìkan ẹ bọ̀ wá.
Wo.
Ṣé rí gbogbo domestic activities ní ilé, mo fẹ́ gbé responsibility ẹ̀rọ ra mi báyìí nísìnyí. I will do the cooking, the washing and everything.
Hey! But I trust you because I trained you to be a very good son and husband.
Uh-huh. You can say that again, mommy. That's
Is that not so?
what.
Ah!
Màmí, ẹ lọ jókòó.
Kèlè yé ẹ, yé yé ẹ.
Kí ló ń ṣe bíbà látàrọ báyìí?
Mo fẹ́ gbómi sẹ̀mó.
No, how long ló fẹ́ tẹ̀kẹ́ láti ṣoúnjẹ fún màmí?
Mo ní kí n gbómi sẹ̀mó kaná.
No, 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 okay, olófà tó dúró bí èrè ìdúbọ̀ tàbí.
Má bínú, màá ṣe ń sìn.
Ẹ o ti fẹ́ bẹ̀rẹ̀, o ti fẹ́ bẹ̀rẹ̀ òṣì ẹ, o ti fẹ́ bẹ̀rẹ̀ ránu ẹ. Okay.
Wọ́n lápò lè tó báyìí mo máa tí oúnjẹ fún wọn náà.
Tó bá bí ẹ dá, tó bá bí ẹ dá, jẹ́ kó lu 5 minutes kó tó rí sẹ́mi tó fún màmí.
Ma,
Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà.
how I wish.
Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ojú gbogbo ènìyàn pátá ṣe bára wa ló wà. Olólùfẹ́ mi ò yé rántí ìbẹ̀rẹ̀ wa.
Mighty bro, mo fẹ́ sọ nǹkan fún wa. And mo kàn make sure pé environment ta wà, kò sí anybody around me. Mo fẹ́ mention an office, but mo máa sọ pé ògiri létí.
Do you understand? Nǹkan kan wà tí mo ti observe ló dẹ̀ fún mi concern. It's about you. Láàárín ìwọ àti àwọn colleagues ẹ̀ tó kù, mo ṣe findings mi. Wọ́n jẹ́ kí n máa mọ̀ pé you are a nice person, you are a down-to-earth person, you are good and which wọn fi parọ́. Mo dẹ̀ tún rí bó ṣe máa ń bá wọn relate. Mo rí pé o ní cordial relationship pẹ̀lú àwọn tó tún sínú ẹ̀ àtàwọn tó wà lẹ́yìn ẹ̀, ó máa ń bá wọn tó bá ti rí ẹnu wọn máa ń dùn. Then why tí o ṣe gbèrú that same spirit and attitude kó gbé lọ sílé? Why táwọn ará àta ń rí ẹ bí èèyàn gidi, èèyàn tó nice, èèyàn tó ṣe bá gbé, tó ṣe fọkàn tó, tí àwọn tó wà nílé ẹ ń rí ẹ otherwise? You see, I'm sorry to say this, basically kò yẹ kí n dá sí kò má rò bí àyàwó ẹ ń rojọ́ fún mi àbí kíní kan, but ìwọ náà mọ àtàjọ kọ síra wa and ọmọ yẹn jẹ́ ọmọ tí mo respect gan because kò wà bí àwọn ọmọ ayé ìsìn, ó ń wà bí àwọn ìyá wa ayé àtijọ́ ni. Kálọ́ ọmọ ayé ìsìn ni gbogbo àwọn wà tó máa wù sọmọ yẹn á wù sí ẹ. Ẹ kí ló tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ adára níta má dà nílé? Ọ̀rẹ́, má jẹ́ kí n tán ẹ. Ó dàbí ipò kan mọ̀ ń fìyà jẹ ọmọ yẹn ni lójú mi, bí ipò kan mọ̀ máa treat ọmọ yẹn fún nǹkan tọmọ yẹn ọmọ tí ò mẹ́ẹ̀dì, torí pé o ò lè sọ fún mi pé nǹkan báyìí lọmọ yẹn ṣe. Ó tún wá possible kọ́ ọmọ yẹn ṣe nǹkan fún ẹ tàbí kó ṣe ńgbà kan tí èmi ò mọ̀. Now tell me one on one, sọ fún mi kí lọmọ yẹn ṣe, àwọn ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀ tó like tó jẹ́ pé ó kàn change sí.
Well, ọ̀rọ̀ gidi ló sọ. Sorry, I loved that lady.
Loved.
Yeah, that means the love is no longer there. Sorry, ìyàwó mi. Mi kàn mọ nǹkan tó máa ń ṣe. Ọ̀rọ̀ wa ò ń ju kò ń align mọ́. You see?
O tún ṣe àjọṣe.
Yeah! Inú ti ń bí mi ni. Bínú tó bá ti ń sọ̀rọ̀, bínú ṣe máa bí mi nìyẹn. Inú yẹn tún ti bẹ̀rẹ̀ sí bí mi nìyẹn. You see, I loved my wife.
Loved?
Yeah. That means the love is no longer there. Sórí, ó kò dà pé ìwà ẹ̀ àtẹ̀mí tèmi kò align mọ́. We are not working in the same place no more.
Ah, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Nígbà tó mọ̀ pé bóyá o máa nífẹ̀ẹ́ fúngbà kan, ò ní nífẹ̀ẹ́ mọ́. Kí ló dé tí o ṣe fẹ́ sílẹ̀? Nǹkan tí máa ń tẹnu mọ́ nìyẹn. Sórí love àti feelings àti affection ó ní levels tó dẹ̀ máa ń ní category. Ẹlòmíì wà, ìfẹ́ tó wà láàárín wọn kò ń ṣe nǹkan tó ṣe gbé marriage lé lórí. Ó yẹ kó kàn end as a boyfriend girlfriend thing. Ẹlòmíì tí ẹ wà kò yẹ kó dé level boyfriend girlfriend, just normal hello hi friendship lásán ló yẹ kó mọ̀. Now see, o ti gbé marriage lé kíní lórí, ọmọ tó wà involved. Now you're talking about you used to love her and you loved her and all that. Now tó o bá ní pé o fẹ́ divorce ọmọ yẹn síjọ, ìwọ nìkan ló máa jìyà ẹ o. Ọmọ yẹn kan ló máa jìyà ẹ. Ọmọ tó wà láàárín yín, ọmọ tó wà innocent tí ò mọ̀ kankan tó gbé fúnra yín lẹ fà wálé ayé, òun náà máa tún jìyà ẹ. Ẹ́ ṣe òun ká lè kó sọmọ láàárín yín sí ọ̀tọ̀ ni. Wọ́n náà wúro last time ẹ̀ tọ́mọ yẹn sick. O ò hospital yẹn yọjú. Èmi ni mo lọ ń dúró fún ẹ bí ọkọ ìyàwó tí mo lọ ń ṣe ojúṣe ẹ mẹ́. Tó ní pé òde tí yàn gidi sí mi ni. Mo bẹ̀ torí Ọlọ́run, má jẹ́ kí òjò influence ẹ. And now one more thing, tó bá ń sọ pọ̀rọ̀ mi pọ̀ jù, you need to seek counsel.
Ọ̀rẹ́ mi, gbọ́dọ̀ mi lórí chief.
Ọgbẹ́ni sọ̀rọ̀ yẹn o.
Mi èmi lẹ́nu mi.
Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókun.
Ṣé nǹkan tẹ́ ń ṣe fún mi yìí dáa? Kò ṣe tí ì jáde látijọ́ yìí. Ńgbà tẹ́ ti gbowó, kí ló tún kù? Ẹ ṣètò àwọn tẹ́ bá fẹ́ ṣètò. Àwọn ọmọ onílé ò jẹun gbádùn. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ mi ló rà á fún mi. Kò ní dá kémi náà má nílé lórí. Kò dá nǹkan tẹ́ ń ṣe fún mi yìí o. Á jáde. Ẹ mi ì sọ pé kò ní jáde, nígbà wo ló máa jáde? Òkè, màá tún máa retí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Òkè, mo dáa, mo ti gbọ́, mo ti gbọ́. Ọ̀gá ẹnjìníà.
Grandma, ẹ jọ̀ọ́, ẹ sábà bá wọn sọ̀rọ̀ kó tètè jáde. Tí a bá rí gbogbo àwọn òwe, iṣẹ́ ò lè ṣeṣe lórí ilẹ̀.
Torí every time làwọn ọmọ onílẹ̀ ń disturb mi. Ìní owó, ọ̀la owó, ọ̀nà nídìí owó. Ebi dẹ̀ rèé, ẹ mọ àtìgbà tí mi ti ń ṣiṣẹ́ yìí kò bú mi lọ́wọ́ rí. Ẹ mi dẹ̀ ní fẹ́ kí tọ̀dọ̀ yín, mi ní fẹ́ kó gbalẹ̀ yẹn mọ́ yín lọ́wọ́. Torí ẹ̀ ni mo ṣe ń wá everyday kí o kẹ́ bá lè sọ fún wọn kó release everything. Tá bá ti lè rí sí ọ̀fọ̀, tá dẹ̀ ti rí ẹ̀yin lẹ́nilẹ̀,
Ẹ ó ti sọ fún mi pé títí next week ló máa jáde.
ó better. Tá bá ti rí everything, iṣẹ́ máa bẹ̀rẹ̀ lórí ilẹ̀ yẹn. And kò dẹ̀ ní sí wàhálà pé ọmọ nílẹ̀ tó dẹ̀ sẹ́yìn pé mi gan wá ń bá yín kò ní sí mọ́. Ah, kékeré ni o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ah, kò sí problem. Everything bá kọ̀ ti ready ní ẹ kémi mọ̀.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìyókù kéré gan. Understand? Yeah, ma. Yes, ma.
Ọ̀rẹ́, ohun ẹ tí mo gbọ́ lórí fóònù yẹn kò wà pleasant rárá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Péjú, sórí bó ṣe ń wò mí, mo rí i pé ó ti dé stage pé màá láti jẹ́wọ́ nǹkan tó ń ṣe mí. Mo ti ń pa mọ́ra láti bí ọdún mélòó kan sẹ́yìn, bọ́ mi ò lè ṣe mọ́. Sórí bó ṣe ń wò mí, mo ní bàbá ńlá problem. Iná ń jó mi lábẹ́ aṣọ, ó kọ́ mọ́ ní o. Gbogbo ìmúra tí mo mú, mo ń pretend ni o. Mo ní bàbá ńlá problem bó ṣe ń wò mí, ọ̀rẹ́ mi má wò mí ràn o.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Nǹkan tó bá ń ṣe ẹ́ gangan ni kó sọ, ká lè mọ nǹkan tá a máa ṣe fún ẹ.
Ṣé o máa believe mi tí bá sọ fún ẹ wípé first year marriage mi nìkan ni mo ti gbádùn ara mi mọ́? Lẹ́yìn tí first year tán báyìí, ọlá mi ó ń ṣe mí bó ṣe wùn ni. Tí bá gbé gbánu lé, ọlá mi á sọ pé mi ò mọ̀ gbé. Tí mo bá gbàwó, ọlá mi á sọ pé ẹ bó ṣe ń gbé kọ́ nìyẹn. Ó kàn frustrate life mi. Sórí bó ṣe ń wò mí, mi ò gbádùn marriage mi o. Irọ́ ló wà ń bẹ, mi ò gbádùn ara mi rárá. Sórí ọ̀rọ̀ marriage mi, ó ti sú mi. Ó ti dé bíbáyìí fún mi, ó ti sú mi, mi ò gbádùn ara mi mọ́. Sórí nǹkan tó tiẹ̀ ṣe fún mi lánàá, ó jẹ́ kí n mọ̀ pé yes, ó ti dójú ẹ̀. Tó wáyé pé mi ò ro tàwọn parents mi ni àbí kí n ro tàwọn èèyàn kan tó máa sọ, ó yẹ kí n lọ file fún divorce níbi tọ́rọ̀ mi lè dé nsìn. I am frustrated bó ṣe ń wò mí, mi ò gbádùn o, mi ò gbádùn ara mi rárá bó ṣe ń wò mí.
Irọ́ ni o. Because kò possible. Gbogbo wa jọ mọ̀ wípé o ní happy home. Tí n bá wá lẹ́yìn, my love, my sugar, ọkọ mi èrò tẹ́ máa máa ṣe, tẹ́ máa máa play love fún tèmi gan máa máa wú. So báwo ló ṣe wá jẹ́ pé first year marriage ẹ̀ o sọ pé o enjoy ẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Kí ni drama là ń ṣe fún ẹ? A gbádùn ara wa rárá, drama ni. Sórí tàlejò bá ti lọ tán báyìí, a tún padà sí default setting ni. Àfi bí èdè, àfi bí nǹkan mi, mi ò understand ọkọ mi mọ́. Sórí kò tiẹ̀ ọ̀rẹ́ ò yé mi. I am tired. Sórí níbi tí mo bá dé yìí, I am tired of my marriage. I'm tired. Mi ò tiẹ̀ mi ò ríro mọ́, ó ti sú mi.
No, no, no. Deborah, fine, kò síbi tí ò sí. Ṣé gbogbo relationship ló máa ní ups and down? Gbogbo ò lè máa wà rosy lọ for life. Àwọn ìyá wa gan tó bí wa gan tó bá bí wọn, àwọn náà máa rí sọ. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, but wọ́n endure. Divorce yẹn gan kọ́ ni issue o. Bẹ́ẹ̀ ni, òun gangan kò lè help situation. Cause tó bá fi ọkọ ẹ lẹ̀ nísìnyí, ibi tó ń lọ kí ló mọ̀ tó máa bá ń bẹ̀ sí ẹ.
Ó dà pé o understand problem tí mo ní. Marriages máa ní ups and downs, àbí? Àní tèmi ní gbogbo ìgbà tí mo ti wà pẹ̀lú ẹ̀, down nìkan la máa ní, àní up. Down ni ó wá ní kèmí sì ní sùúrù kí n máa kí n ah ó lè understand. Tó bá tó ẹ pọ̀ wà nù shoes mi, o máa understand nǹkan tí mo go through. I am under tension. Mo wà frustrated bó ṣe ń wò mí. Kò lè work, kò lè yí ẹ, kò yí ẹ o.
Ọ̀rẹ́ mi, ó ti yé mi. Bóyá ó ní àwọn kankan tó ń lack nínú relationship ẹ. Bóyá kí n yá ẹ ní àwọn nǹkan yìí. Step náà máa ń pè. Sórí step yẹn, S yẹn ó stand for sleep together. Tẹ́ ẹ̀ bá kí ń sùn tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ jọ kí ń sùn lórí bẹ́ẹ̀dì kan náà. Lọ lẹ́nu bẹ́ẹ̀ ṣe jọ máa máa sùn wá àti ọkọ ẹ̀. Sórí tí yẹn, ìyẹn stand for talk together. Ẹ jọ sọ̀rọ̀, ẹ share gbogbo àwọn experience, gbogbo nǹkan tó ń ṣe jẹ́ kọ́kọ́ ẹ mọ̀, nǹkan tọ́kọ ẹ náà ń ṣe níbi iṣẹ́, kóun náà try láti jẹ́ kí o mọ̀. Sórí E yẹn, àwọn kan wà tó máa ń sọ wípé àwọn ò lè bọ́kọ àwọn jẹun. Ó stand for eat together. Ẹ jọ máa jẹun, ẹ jọ rí ẹnu ara yín. Tẹ́ bá jọ rí ẹnu ara yín, ìfẹ́ yín náà máa máa appreciate sí ni. Sórí P yẹn, ìyẹn stand for play. Sórí eré nínú ìgbéyàwó ṣe kókó. Ẹ jọ máa ṣeré, play together. Jẹ́ kó jẹ́ gist partner ẹ. Gbogbo ẹ jọ wo fíìmù, ẹ jọ ṣe so many things, ẹ ṣeré.
Má worry. Sórí play together tó bá padà change tó di pray together, kò lè work fọ́rọ̀ tèmi. Mo mọ̀ pé marriage ẹ̀ ó ṣì ń rosy, ó ṣì sweet, ó lè máa work fún ọ. A ní gbogbo nǹkan tó sọ ẹ, mo ti try ẹ̀ rí. A ní kò work lọ́dọ̀ Ọlámisẹ́. A ní Ọlámiláyọ̀ ni mo ṣe ń wo yẹn. Nǹkan kò lè work pẹ̀lú ẹ̀ play together. Má worry. Sórí máa lò lọ́dún ó dà pé ń work. Ọkọ ẹ̀ ṣì ń gbọ́ control díẹ̀ díẹ̀ àbí? Tèmi ò gbọ́ nǹkan kan. A ní nǹkan kan ò yé, kò mọ bó ṣe ń lọ, kò tiẹ̀ fẹ́ máa gbọ́. Òun sọ kí mi máa lo step pẹ̀lú ẹ̀, ta ni?
Ṣe sùúrù, ọ̀rẹ́ mi. Kì í ṣe sùúrù. Sùúrù ló máa ṣe.
Sùúrù ló máa ní kí n ṣe àbí?
Advice mo lè fún ẹ nìyẹn.
Kò sí wàhálà, má ṣe sùúrù, drop me junction ọ̀dọ̀ mi.
Everything máa wà okay, ṣó ti gbọ́?
Kò sí wàhálà sẹ̀, ṣe bó ní o ti ní kí n ṣe sùúrù.
Sùúrù ló máa ṣe cause.
A drop me junction tèmi, kò sí wàhálà, má lọ má ṣe sùúrù.
Oh, answer. Ìdáhùn ooo, answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Ìdáhùn ooo, answer. Ìdáhùn
And where are you coming from? Where are you coming from?
Ọkọ mi, ṣe sùúrù. Ọ̀dọ̀ lady tí ó wá mi wálé last week tó lóun fẹ́ ṣe wedding, tó ní kí wọ́n bá òun ṣe interior decoration, ọ̀dọ̀ ẹni mo lọ. So èmi àti ẹ̀jọ́ dé hall tí ó fẹ́ lò fún wedding ẹ̀, so àlọ́wọ́ bá ṣe máa ṣe gbogbo ẹ̀. Ìdí tí mo fi jáde nílé nìyẹn. Mo wá gba ibẹ̀, mo gbà dé ọ̀dọ̀ Péjú, ó ṣàmọ̀ Péjú ọ̀rẹ́ mi, ọ̀dọ̀ ẹ̀ náà ni mo lọ, mo kàn spend few minutes kí n tó máa bọ̀ nílé.
Kí ni time lọ́wọ́ ẹ̀?
Time.
That is 4:30. You know I close by 5. O wá o ti rìnrìn àrè, o rìnrìn àrè káàkiri. O ti mọ̀ pé tó bá ti di few minutes to 5, wàá máa bọ̀ nílé. By that time, èmi náà ti wà around, àbí? Is that it? Ṣé o rí nǹkan tí màá ṣe fún ẹ? Ṣìnà tó ra wọlé yẹn. Yorùbá dẹ̀ ní obìnrin tó bá ti ń yálè ẹ, tí ò bá pọkọ á para ẹ̀. Mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé o ti rìnrìn òṣì, but I find it difficult to believe. But now I am establishing the fact pé òun rìnrìn òṣì. I know what I will do for you. I will leave this house for you and I'm leaving for good.
Ọkọ mi, ó mọ̀ pé mi ò rìnrìn lánàá, ó mọ̀ pé mi ò ṣe ṣìnà o. Ó lè verify now, kó pe àwọn people yìí pé Péjú náà á sọ fún mi pé mo wá sọ́dọ̀ òun lé ní. I didn't go.
Will you keep your mouth shut? But mind you, you dare not call my mom or any of my relatives. Tí wọ́n bá lè pè mí tán sọ pé ẹ ìyàwó ẹ pé ó ń ṣe bákan, you know what I'm capable of doing.
Ọlámi.
Don't Ọlámi mi.
Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà.
Quite well pé mi ò rìnrìn ìranù, ó mọ̀ wọn náà mọ̀ kò máa fẹ́ rẹ́ mi jẹ́.
Inú ìfẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́?
Kí ló máa fi ń ṣe báyìí náà? Ọlá.
Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókun.
Ọlá.
Ó fọ́ mi. Torí àwọn nǹkan tó máa ń pa mí lẹ́rìn nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé nígbà tí wọ́n sọ fún mi pé o rí Lexus 2 kí ló pè náà 350. Èló ló pè?
₦7 million.
Wọ́n fẹ́ gbà ẹ̀ ní. Tó bá dẹ̀ stupid enough ló máa rà. Because èmi ń sọ fún ẹ pé ẹnìkan sì sọ fún mi pé 6.9 ní last week.
6.9. Ọ̀ ṣó wà ókè ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ìyàtọ̀ ní 6.9 àti 7 million?
Ẹ ò sọ fún mi pé mo ti yó nìyà rẹ̀.
Kí ló ti mú ẹyọ kan? Èmi sì wà lórí kẹta bá máa ṣẹ̀ mú bọ́tù kan lọ́gọ́ tó dé ìsìn.
Well, jẹ́ ká fi ìyẹn sílẹ̀. How far lórí nǹkan tí à ń sọ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé o máa lè reason pẹ̀lú mi ṣá?
I am for you today. Sórí. Bí mo ṣe wà, I am so free like a bird.
Really?
Kò sẹ́ni tó máa pè mí pé ẹ baby, ibo ló wà, ó yẹ kó ti wà ní ladies time, ó yẹ kó ti ṣe kíní kan. Mo free bàjẹ́ bí mo ṣe wà ẹni o.
Má worry, má worry, má jẹ́ ká pẹ́ lórí ẹ̀. Má jẹ́ ká pẹ́ lórí ẹ̀. Tá a bá ti mú nǹkan tá a mú ìtàn, kò jẹ́ kí akúkú máa kúrò níbí, káwa méjèèjì máa lọ, kí everybody get out.
Ká máa lọ bọ̀. Ibo là lọ?
Kí everybody máa lọ náà.
Àlọ́lé.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti pé manager rich wọ́n ti book yàrá méjì wá wà nǹkan wá wà nǹkan bá ṣe máa sùn lálẹ́ ni.
But tó bá lọ, ok, ó gba yàrá méjì fáwa méjèèjì. Ṣé ìwọ nìkan ló fẹ́ dá sùn ni, àti pé ṣé ìwọ ló máa sanwó yàrá ẹ̀?
Ọ ṣé mo béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí rí? Àìní àkíyèsí ẹni tó bá pé o lákìyèsí ni wàá rí pé bó ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ yẹn, mi fi gbogbo ara concentrate ṣe, mò ń wo apá báyìí, wẹ̀yìn báyìí. O ti rí nǹkan tó wà bẹ́ẹ̀, o ti rí nǹkan tó wà bẹ́ẹ̀. Sórí látìgbà táwọn ọmọ yẹn ti wọlé báyìí, lórí mi ò ti set mọ́.
Ẹ ṣá lè wo èyí tó wà láàrin yẹn. Ó ṣe ga, ó pupa, ó ní pointed nose. Ó fi jọ ex girlfriend nígbà táwa school dọ́là pọ̀.
Oyè bá mi yí.
Olóòtú ọmọ ẹ bá táwa school.
But bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. O kì í ṣe irúkọ báyìí tẹ́lẹ̀ náà. Táwa bá wà lágbo, tá a bá ṣe gbogbo level yẹn, nǹkan tí wọ́n máa ń sọ ni wípé no, I'm married, I'm married.
Ọ̀rẹ́, the constant thing about life is what? Change.
Ọmọ yẹn àbí?
Ó ti yí ẹ. Bí ìlànà ọ̀dẹ̀.
Ọ̀nà.
Bí ìlànà ọ̀dẹ̀. Ṣe kiri ẹ bóyá bá ṣe.
Yeah, hello. How are you? Ah, dúdú lọ́mọbìnrin. Hello. Ah, ìwọ náà pupa, ọwọ́ ẹ ti pupa. Hey, how are you? Ah, ọwọ́ ìwọ ń sun mi gan seriously. Sorry. Jọ̀ọ́, ṣé mo lè rí ẹ fún just 2 minutes? Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, please.
Trust if I
Farabalẹ̀.
Hello. How are you? Yeah,
No, súnmọ́ bí, súnmọ́ bí.
Má jẹ́ kó súnmọ́ bí, jẹ́ kó wà lókè báyìí. My name is Olumide.
Ah, ah, ọ̀rẹ́, kò tún need kó máa dárúkọ. Má bínú jàre, how are you?
I'm fine.
Ó dá lọ́mọbìnrin.
Thank you.
Ah, bó ṣe ṣe thank you yẹn gan, ó parí yọ tí ni. Anyways,
Ní sùúrù, ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ẹ Ẹ̀bọ̀ èmi mo lọ bẹ́ẹ̀ pè wá.
Èmi mo pọ̀ mi.
Ó like ẹ, ó like ẹ.
Ìgbà tó wọlé.
Ṣé Ọlá mi ò gbé call ẹ̀ náà ni?
Nọ́mbà iná ni mo ti ń try látàárọ̀. Kò lọ. Gbogbo nǹkan tó tiẹ̀ wá ń jẹ́ ìyàlẹ́nu fún mi, kò sọ fún mi pé switched off, kò sọ pé it's not reachable, so kò yé mi bóyá network ni o àbí fóònù ti kú.
Bóyá kó bá mi try láti send SMS sí. Ìgbà tí ó dẹ̀ gbé call, á ṣàdẹ̀rí SMS.
It's okay, màá message ẹ nísìnyí. It's okay. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ayọ̀mí ńkọ́?
Àlàáfíà ló wà.
Ṣé kò ṣe àdààmú mi ṣá? Ṣé kò ṣe jọ̀gbọ̀n?
Kò fọ́ ní ṣá. Ọmọ kékeré. Kò lè dà mí láàmú, àti pé tó bá ti wá dà mí láàmú, kí ni mo fẹ́ ṣe? Tó bá jẹ́ tèmi nǹkan ṣe mi ní tọ́jú ẹ̀ ni.
Ṣé ọ̀rẹ́ mi?
Báwo wá ní ṣé wọ́n ti fún ẹ lóògùn lẹ́nu ṣá?
Mo ti ní kó bá mi send SMS.
Ó dáná fún mi, ó dáná fún ọmọ mi ilé, ó fi lélẹ̀ ọ̀tá ẹ̀dì. Where do you think? Ẹ sà, ibo, okay, ibo lẹ́ mú ìyàwó mi lọ sí? Ibo lẹ́ mú lọ? Ibo ni wọ́n náà rò pọ̀ lọ? Ó fi mí sílẹ̀, ó dáná fún mi, ọmọ wà lé o, ó take care, gbogbo aṣọ ló ti dọ̀tí, ilé look untidy. You are going with this man. Excuse me sir, ta lẹ́yìn, ibo lẹ́ mú ìyàwó mi lọ?
Ta ni ìyàwó ẹ? Ṣé wọ́n lè sọ fún mi nísìnyí pé ìyàwó ẹ ni àbí? Òun náà ló ń ṣe báṣubàṣu àbí?
Kí ló kàn yín pẹ̀lú bí mo ṣe ṣìyàwó mi? Mo gbé iṣu lọ lé wọn, mo fẹ́ bí wọ́n ṣe ń fẹ́ obìnrin ní iṣu lọ́kà. Kò sí nǹkan tó kàn yín bí mo ṣe ṣe. Kí ni ti yín?
O ò mọ̀ wúlò ẹ̀. O ti gbọ́, arákùnrin, o ò mọ̀ wúlò ẹ̀. Ṣé o mọ̀ wúlò ẹ ni? Ìwọ mọ̀ pé ìfẹ́ ẹ ni, ìdùnnú ẹ ni àbí? Àbí? Èmi tí wàá yọ kúrò nínú ayé ẹ lénìí o. Torí kí ni gbogbo nǹkan tó dà pátápátá ara obìnrin yìí ni. O ti gbọ́, èmi ti yọ kúrò ńbẹ̀ o. Mo lọ ń fún ẹni mọ̀ wúlò ẹ jù ẹ lọ. Lénìí báyìí ni mo mú lọ bẹ̀.
Ìwọ náà ti gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní o mọ̀ wúlò mi. Wọ́n làwọn fẹ́ mú mi lọ síbi tó máa tún dùn ju ọ̀dọ̀ ẹ lọ. So what, ẹ wọ ẹ jẹ́ máa lọ jàre.
Ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ jẹ́ máa lọ. Kí ni?
O wá fi pé o kàn lè lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo ẹjọ́ wo lẹ̀ ń bá rò?
Ìdùnnú mi ni.
Ẹjọ́ wo lẹ̀ ń bá rò? Ṣe bẹ́ẹ̀ ní ẹni tẹ́ fẹ́ lọ mú mi bá? Ìwọ ẹ̀ dára ju ọmọkùnrin lọ.
Dànù dànù.
Wọ́n sọ wípé èmi ni iyọ̀ ayé, ìdùnnú ayé. Ó dẹ̀ mọ̀ wúlò mi. Jọ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ, ẹjọ́ wo là ń bá rò? Ó yá ẹjọ́ ìjọba kí ni?
Ẹ wo, ẹ lè lọ bí kankan.
Níbo?
Mi ò lè ẹ mi ò lè.
Kúrò lọ́nà o, kúrò lọ́nà o.
Irú àlá wo lè wọlé lẹ?
36 missed calls. Kí ló dé tí Deborah fi calls disturb me? Ṣé bí mo ṣe fi lélẹ̀ fún ẹ for the past 2 days tí mo ń gbò tẹ́ wá síbi iṣẹ́, ṣé kò tún tẹ́ ẹ lọ́rùn tó? Richard sent text. Debbie is at the hospital. Call me right away. Richard gbé call yìí now. Debbie wà hospital wo? Reach not reachable.
Yes, on my discharge lọ́la, so no cause for alarm. Yes, tomorrow. The títí ọ̀sán. Yes, exactly. All right, you're welcome. You're welcome. You're welcome. Mr. Olamide Kolade, why are you doing all this? Hmm? What you are doing, I must be very honest with you, is not fair. You see, the last time not pè tí àwọn gbéyàwó yín wá síbí, somebody else represented you here, which is not supposed to be. Kí lẹ̀ bá ní máa kí as in kí ni nǹkan tẹ̀lé máa ṣe tí pé wọ́n máa fi gbéyàwó yín wá in that very critical situation, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn tàbí kí wọ́n yọjú wọn. It is very unfair. Very, very unfair. Look at it now. Àpè yín lánàá, lọ́n ti rush ìyàwó yín débi, you are just coming here now. Kí lẹ̀ bá ní máa ṣe? What exactly? Kí ló nǹkan tí wọ́n ṣe fún yín? Well, I ní láti fọ̀rọ̀. You don't need to talk much about it. She's in a very critical situation right now. Bẹ́ẹ̀ni, she is just restless. Ṣòye ẹ, mo fẹ́ kẹ́ lọ ra àwọn oògùn kan wá ń sìn. Ẹ má jẹ́ kó pẹ́ kẹ́ tó kó dé.
Ẹ doctor, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I want you to take a very good care of my wife. Ẹ jọ̀ọ́, nǹkan kò gbọ́dọ̀ ṣe. Ẹ wo, owó wà lẹ́, I will sort every bills. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ṣe gbọ́.
Mr. Olamide, money is not everything.
Ṣé mo lè rí pharmacy yìí àbí?
Yeah, tẹ́ bá ti rí àwọn kan náà, nọ́ọ̀sì wà reception wọn máa.
I am so sorry, honey. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, mo ti ṣẹ̀ ẹlẹ́dàá. Mo mọ̀ pé mi ò worthy láti jẹ́ ọkọ ẹ mọ́. I left home 2 days ago. You've been calling, texting, I never replied you. Ara mi ò kàn balẹ̀ ibi tí mo wà. Ni mo délé sí, mo rí pé everywhere kan ṣòfò ni. Ló ṣe wá sọ mi pé ọmọ mi wà lọ́dọ̀ rẹ̀, ìwọ wà níbí báyìí. Jọ̀ọ́ dáríjì mi. I beg you in the name of God. Kò fẹ́ kó tí èrò kankan mọ́ mi lára. Part kékeré tó tún kù náà àtẹ. Just give me that one chance to love me again. And I promise to always treat you right. Make you feel like a queen you really are. Sorry, ṣé kí n pe doctor wá ní? Ṣé kí n pe doctor ní?
Okay.
Please forgive me.
Ọlámi. Ọlámi. Ẹ̀ṣẹ̀ wo gbọ́ngàn ni mo ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó fi kórìíra mi? When we got married, you loved me. Mo ṣe ń fẹ́ mi lójú ló ń fẹ́ mi nímú. Ìgbà tí adé máa gbéra wá sílé tán, tá bẹ̀rẹ̀ sí ní gbé gẹ́gẹ́ bí ọkọ àtaya, ó lè yí wa padà. Okay, mo wà okay, mo wà okay. Ó yí wa padà sí mi. Tí bá gbé gbá mi ò mọ̀ gbé. Tí bá gbá wo mi ò mọ̀ gbé. Kí lè ṣe mí? Why did we lose our way? Where did I go wrong? What did I do wrong?
Me, you showed me love. You loved me with all of your heart. Kí ló ṣẹlẹ̀ sífẹ́ àkọ́kọ́? Kí ló ṣẹlẹ̀ sífẹ́ ìbẹ̀rẹ̀ tó ní sí mi? Ọlọ́run, ìfẹ́ tó mú ẹ, tó gbé èrò jọ lé mi lórí, tó gbé mi gẹ́gẹ́ bí ìyàwó. Ìfẹ́ tó mú ẹ, tó gbé mi sílẹ̀ débi wípé à ń bímọ fúnra wa. Èmi yẹn ló wá kórìíra, ló bẹ̀rẹ̀ sí ní tì síwájú, ló tì sẹ́yìn. Ọlọ́mi, kí lè ṣe mí? What did I do wrong to you?
No, all right. I'm so sorry.
Ó ṣe mí o, Ọlọ́run gbọ́, ó ṣe mí. Ó ṣe mí, ó ṣe lẹ́dá mi o. Ó ṣe mí o.
Dáríjì. No, doctor. No, doctor.
I'm fine, I'm fine.
No,
Ìdáhùn ó àṣà. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Ìdáhùn ó answer. Ìdáhùn ó answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ẹni wà lóko ìfẹ́ o, ṣe bókunkun ló wà. Inú nífẹ̀ẹ́ wa kì í ṣòde, ṣé ẹ ti gbọ́? Ojú gbogbo ènìyàn pátá ṣe bára wa ló wà. Olólùfẹ́ mi ò yé rántí ìbẹ̀rẹ̀ wa.
Ìdáhùn ó answer. Ìdáhùn ó answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Pẹ̀lẹ́ máa bínú o, ló mẹ́mi fẹ́ gùn. Fàmí mọ́ra olólùfẹ́ mi, ká lè láṣeyọrí. Pẹ̀lẹ́ máa bínú o, ló mẹ́mi fẹ́ gùn. Fàmí mọ́ra olólùfẹ́.
Ayé mi o. Ṣé bí èèyàn ṣe kú lélẹ̀? Ìwọ ṣe bó ti pálí tójú ẹ ti mọ́. Kò sí wàhálà lọ jẹ́.
Ah, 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 ah.
Sọ̀rọ̀.
Ọ̀nà kí ló ṣẹlẹ̀? Ẹ bẹ́ẹ̀ nǹkan.
Ọlámi, kí ló dé tó fi ń sunkún?
I miss you already.
Ẹni tó bá rí ẹ ń sìn, wá ní òun dárò olólùfẹ́ ẹ tó papòdà. Wọn ò ní mọ̀ wípé ìkà ẹ̀dá ni ẹ́. Ẹni tó bá rí ẹ, wọ́n á sọ wípé ọkọ rere ó ń dárò ìyàwó ẹ̀. Wọn ò ní mọ̀ wípé ọ̀ka ni ẹ́. Ìwọ ò ń sunkún, èní ò ṣọjọ́ ẹkún ẹ o. Nígbà tí mo wà láyé tó yẹ ká máa gbé pọ̀ nírẹ́pọ̀ àti ayọ̀, ó ò jẹ́ kó ṣẹlẹ̀. Ìdààmú àti wàhálà ló ń fi mí ṣe nígbà gbogbo. Ó wá sọ èmi dẹrú nínú ilé wa. Ọlámìjọ, kí gan ló ń pa ẹ́ nígbè? Èmi ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan tó rí gangan tó fi kórìíra mi? Ẹ̀ṣẹ̀ wo gangan ni mo ṣẹ̀ tó fi kórìíra mi?
Mi ò mọ̀, mi ò mọ̀. Baby, máa fi mí lẹ̀ lọ. Please don't leave me, please.
Kí n má ṣe kí ni? Kí n má lọ. Ah, èmi fẹ́ lọ sinmi ni. Iṣẹ́ tèmi ti parí. Ìwọ ni kò múra. Ìwọ ló wà láyé. Ṣó wàá mọ̀ nǹkan kan o? Ìwọ ọwọ́ ẹ̀ báyìí, a máa dá ẹ lẹ́jọ́.
Má fi mí lẹ̀. Má fi mí lẹ̀ lọ.
Ọlọ́run ẹlẹ́dàá mi, ó wò mí sùnsùn, ó fún mi ní alálùbáríkà obìnrin. Obìnrin tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ń bẹ̀bẹ̀ kan lè fẹ́ rú ẹ̀. Obìnrin tó kóre wọlé mi. Obìnrin tó fún mi lálàáfíà. Obìnrin tó fún mi ní fọkànbalẹ̀. Mo wá fi ìwà ìmọ̀kànmọ̀kàn tèmi. Mo fi ìwà ìbìkítà mi. Mo fi taari ẹ̀ dànù. Mo fi ti ayọ̀ kúrò lára mi. Mo fi ti ire kúrò lára mi. Ah! Má ṣe o. Ó má ṣe o. Kí ni nǹkan náà gan tó ṣe fún mi tí mo fi ń hùwà burúkú sí, tí mo fi sọ́ra mi di ẹkùn, tí mo fi sọ́ra mi dọkùnrin tí ò ṣe bá gbélé, tí mo dẹni tí ò fi ìfọ̀kànbalẹ̀ fún rárá? Ah! Ó má ṣe o. Ó má ṣe o. Ó má ṣe o. Ọlọ́run, ó bá dẹ̀ fún mi ní fún mi lásìkò lẹ́ẹ̀kan sí, just to set everything right. All I need is a second chance. Ẹrù ẹni méjì. Mo wá fi ọwọ́ ara mi sọ́ di ẹrù ẹnìkan ṣoṣo. Nígbà tá a dẹ̀ ti sọ wípé olùrànlọ́wọ́ ni obìnrin jẹ́. Why? Why do I choose to treat her like a slave?
Oh boy, that thing wey you try, if you try am, eh, ah, this place, I dey clear you. Ah, na confirm babes dey here o. Gbogbo ètò kan ló ń ṣe. Ah, oh boy, see that babe, eh? Carry for calm. Ìgbéraga ẹ ti pọ̀ jù.
Shut up jọ. Eléyìí ò ní gbéraga àwọn àtàwọn inú camp, ah, inú camp.
Ó ṣe nọ́mà, ọmọ dáadáa ni, ọmọ gidi ni. Ewé rọra ń rìn.
Rachel.
For your mind, àbí?
Rachel.
Ilé ńlọtẹ.
Rachel, látìgbà tá a ti wà ní camp ni mo ti ń bá ẹ sọ̀rọ̀ pé mo fẹ́ fẹ́ ẹ. You were just turning me down, and okay, mo fi pé bóyá torí pé 3 weeks ta lò ní camp yẹn ò tó fún láti lè jẹ́ kó study mi, but gbà yẹn mo ti ń pray pé Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kán gbé wa wá sí local government kan náà, and I'm so happy this is coming out to be real. You see, Rachel, ó wù mí kí mi àti ẹ ká máa fẹ́ra wa ni. Just please give me that chance.
See, Olamide, àbí?
Yeah, Olamide.
Ṣeré, mo ti mọ ibi tó ti ń bọ̀, mo dẹ̀ mọ ibi tó ń bọ̀rọ̀ lọ. So I don't want to stress yourself too hard. See, mi ò lè fẹ́ ẹ. Ọdún kan ṣoṣo ni mo wá lò ń bí báyìí. Ọdún tí mo dẹ̀ wá lò yìí, mo fẹ́ face nǹkan tí mo bá wá ní. I cannot date you. Do you get?
I know you might have had a lot of experiences about guys, but I just want to use mine to convince you that not all guys are the same. Just please give me that chance, please.
Really? You want to prove a different man?
Exactly.
Oh my God. What was that?
I am so sorry.
Give me my bag.
Jọ̀ọ́, má bínú torí Ọlọ́run. You see, Rachel, jọ̀ọ́, torí ti Ọlọ́run, mo fi Ọlọ́run ọba tí mo sì ṣe ẹlẹ́rìí. If you just give me that chance to prove to you that the real men still exist, I will always love you and treat you like a queen you really are. And any other woman in my heart or in my house will always be a slave. Please, for God's sake.
A slave?
Yes. I mean it. Please. Please, for God's sake.
A slave. I don't have your time. Hmm?
Rachel. Nígbà tó rò tó rájá tó bọ̀ yá ya ẹni ẹlẹ́ni.
Ah, baby. Seriously, mo ti máa fẹ́ bí ẹ̀ ń kọ̀ọ̀kan. Cause o ti máa sọ̀rọ̀ yẹn tipẹ́. Mo á wò pé, ah, kí ló really mean? O ti máa sọ pé any other girl apart from me will be a slave lọ́wọ́ ẹ̀. Fine, I know you love me, I know, but what if I'm no more?
Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Ọlọ́run ò ní jẹ́, mo bẹ́ẹ̀ rí ẹlẹ́dàá ìyá mi ò ní jẹ́, nǹkan kan ò ní ṣe ẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, kan ò ní ṣe ẹ́.
Àmì ikú kò lè ṣe mí, yes.
Má máa fi irú yẹn ṣeré mọ́ mi.
Ẹ mo kàn sọ pé mo peradventure bí àwọn kan wá lọ ṣọ̀tá mi àbí nǹkan kan, ṣó ní rí màá rí.
Ah! Rachel, o ní láti mọ bó ṣe tó lọ́wọ́ mi. Sórí, mo ti sọ lẹ́ẹ̀kan, lágbára Ọlọ́run kan ò ní ṣe ẹ́. And even kí nǹkan ṣọ̀tá ẹ̀, kó ṣe olódì ẹ̀. Any other woman, like I always say, you always be a slave.
Seriously. Thank you.
Ṣé
Oúnjẹ ti ready.
Ó ti ready.
Get out!
Wait.
Nǹkan tí mo máa ń sọ fún yín.
Sórí babe yìí, ó mọjọ́ ta ríra mẹ́. Tí mo sọ pé ọmọ gidi ni.
Ọ̀rẹ́ mi, kí ló jẹ́?
Oh boy, how you dey now?
Bọ́lẹ̀ tí ń dàbọ̀.
Ó mọ̀ pé nǹkan tí mo máa sọ fún ẹ yẹn pé this babe, ìjọ ta ti meet ẹ, ìjọ ẹ mo ti ní ọmọ gidi ni.
Ọ̀rẹ́ mi, má dá lóhùn, ọlọ́tẹ̀ ni. Ṣèbí mo sọ́njọ́ yẹn, ó dàbí pé sísí mi jàre, ojú ẹ̀ ló ń pọ̀ pọ̀ pọ̀.
Ẹ ní sùúrù, tó bá fẹ́ sọ̀rọ̀, wá sọ láti bẹ̀rẹ̀ ni. Kí ni ó fẹ́ wọnú ẹ̀ ní?
Babe, ṣé o believe pé mi lè condemn ẹ? No, I don't do that. How you dey now?
Jọ sísí mi, ṣé o ti roast ẹ̀ bóyá máa?
Definitely.
You too like.
Wow! Nǹkan tó dájú ni. Mo pè mí láì oúnjẹ. Alpha, Bolo wá dì í sìn.
Ẹ a fẹ́ hit town ni.
Wow!
Sísí mi, àwa àwọn wà lólé.
Ẹ wà nílé. Ẹ jọ, ẹ jọ, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ ní sórí burúkú, ẹ má jẹ oúnjẹ yẹn tán.
Ẹ ṣe ẹbí lọ́la la máa jẹ́ ń bẹ́ẹ̀.
O ní ṣe ẹ mo sọ fún ẹ o.
Ṣo fẹ́ máa yẹ yára ẹ wá ọmọ ni?
Okay.
Má wọrí, wàá jẹ port, ìsàlẹ̀ port, ó máa ń dùn.
Ọ̀rẹ́ la pera wa o, má ṣe mí bí ẹrú, má lè jùmọ̀ mi mọ́.
It is never my fault, Rachel. Never intentionally meant to harm you. But mo fi ipò ṣì ń dà. Ó ṣì ń dà tí tètè mọ̀.
Olamide, stop! What are you saying? After giving you 8 months of genuine love, ó wá kó oṣù kan, just one month ká ṣe tó ń bí. Wá sọ nǹkan tó ń sọ yìí, what are you saying now?
Mistake tá a ṣe ni pé a ṣe genotype wa. Not until recently tá a ṣe realize pé ASAS làwọn méjèèjì. So mo fi ipò ṣì ń dà báyìí. Just to call it quit now to avoid future disaster.
No, no. Olamide, o máa promise me. Ó máa sọ fún mi pé no matter what, ó máa sọ pé ní fi mí sílẹ̀. Then ó bá jẹ́ kó yé mi pé any other lady nínú ayé ẹ̀ will be a slave. So what are you?
I know I made that promise to you. But mo fi bó ṣe dá báyìí kó tó di pé àtẹsẹ̀ méjèèjì bodò tán.
No, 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 no.
All I need now, all I need now is an answer.
We've been on this topic for the past days. What do you think is the answer to all these questions? Answer. Yeah. Answer.
Someone please give me an answer. Someone please give me an answer.
Ìdáhùn ooo, answer. Ìdáhùn ooo, answer. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá ò lè ròyìn tán o. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹni.
Ìdáhùn